Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tó fẹ́ tajà ní, ẹ fẹ́ rajà ní, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ayé gbẹ̀gbẹ̀.
Náà.
Ẹ rí i pé ibi tí orin yẹn parí sí láti máa gbé. Ó ní pé ìbùkún ni fún òun, torí pé ó pè ní àpòmọ́ra ẹni lápẹ́ tí méjìlè.
Èmi náà wàá pè mọ́ra tèmi náà.
Ṣùgbọ́n mistake tó lórí yẹn ṣe ni pé ó yẹ kó ní ìbùkún ni fún wa, á wúlò fún òun, á tún wúlò fún àwa náà.
Ẹ bó ṣe kọ́ yìí.
Àti gbogbo àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ wa.
Bó ṣe akọ́ táwọn máa kọ́ bẹ́ẹ̀, àánú kọ́ mọ́ra wa.
Ok, ẹ àwa lè bá yí pé ìbùkún ni fún wa. Nínú wa táwa lò yẹn àti fóun náà jẹ́ ń bẹ̀, àwa náà ti gbà ń bẹ̀, a dẹ̀ ti fáwọn olólùfẹ́ wa náà jẹ́ ń bẹ̀. Tó ká kí gbogbo àwọn èèyàn pé wọ́n tó kó àbùkù wa wá.
Akínkín.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wà tó yẹ pé tí a bá ní ká jù lẹ́ẹ̀bẹ́ẹ̀ ká jẹ́ ó lọ, kì í ṣe nǹkan tó dáa. Ẹ wo irú ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn látàrí wàhálà tí ń ṣẹlẹ̀ ní Iran àti Israel. A dúpẹ́ pé bí àwọn èèyàn ṣe rò pé yóò rí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí mọ́, torí ẹ̀rù tí ń bá gbogbo èèyàn pé ṣé kinní yóò ní padà di ogun àgbáyé tí gbogbo èèyàn mọ̀ bára wọn jà báyìí. Kí ló kọ́kọ́ mú ìbẹ̀rù wá ni pé ní kété tí àwọn Iran tí wọ́n gbéra, tí wọ́n kọjá lọ sí orílẹ̀-èdè Qatar níbi tó jẹ́ military base àwọn US Army, tí wọ́n lọ ju bọ́ọ̀mù síbẹ̀, ní tó kọ́kọ́ dá ìbẹ̀rù sílẹ̀ lọ́kàn àwọn èèyàn ni pé àwọn Saudi ní ẹ kọ́kọ́ bínú pé ojúgbà wọn ti fún Iran, pé bóò ni wọ́n ṣe lè transfer aggression tí wọ́n ní sí US tí wọ́n fi wá lọ ju bọ́ọ̀mù sínú ọ̀dọ̀ tọ́jọ́ jẹ́ neighboring countries, torí ṣẹ̀gbọ́n Qatar, àwọn Dubai, Saudi, gbogbo àwọn kìnnì Kuwait kankan, ojú kan náà ló wà. Saudi wá ní tí ó bá continue bẹ́ẹ̀, àwọn náà ní hesitate láti jẹ́ pé àwọn náà support Qatar o, tí Qatar bá fi lè fẹ́ bínú padà. Tó bá fi wá di pé Israel àti Iran jà, ó di nǹkan tí Amẹ́ríkà dá sí, tí Qatar dá sí pé àṣàwà ṣé abáyé dá sí wo ni bọ́ọ̀mù tí wàá jù sọ́dọ̀ tiwa.
tí Qatar dá sí,
Tí Saudi ní òkè, èmi náà ti wà lẹ́yìn kéré náà ni mo wà lẹ́yìn kéré náà mo wà lẹ́yìn. Ìjẹ́ ẹ̀mọ̀ pé àwọn ìbò wọ́n padà lọ gba South Africa, gbogbo bá a ṣe náà fẹ́ jápa yẹn, àwọn ni wọ́n padà mọ́, Ni wọ́n padà mọ́ jápa Ni wọ́n padà mọ́ jápa sápá bí.
padà sí. padà sọ́dọ̀ wa.
Ṣùgbọ́n pẹ́ tó wà ń bẹ̀ ò ní pé Donald Trump padà sọ̀rọ̀ wípé òun dúpẹ́ pé jújù tí ẹ ju àdó olóró sí Qatar kò pààyàn, àti pé kí gbogbo ẹ̀ tó balẹ̀ òun làwọn Qatar ti defend nǹkan wọn. Ó lóun dúpẹ́ lọ wọn. Ó ní ní báyìí àti Israel àti Iran, ó ní wọ́n ti gbà láti mọ́ jà mọ́. Òní tó bá rí bẹ́ẹ̀ kò máa jẹ́ nǹkan tí yóò dùn mọ́ wa nú. Kò pẹ́ tó sọ̀rọ̀ yẹn tán, òun náà ni ẹ tó jẹ́
agbẹnusọ,
ẹ tó jẹ́ prime minister ti àwọn Israel lòun náà bá jáde pé tó gbogbo ìtọ́bàjọmọ́ ìjà látọ̀dọ̀ òun, ó lóun náà jà mọ́ òun pé ká fi gbogbo ẹ̀ lẹ̀. Adúpẹ́ fọlọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Torí ogun àgbáyé, ọlọ́mọdé àrí.
Àwọn elédè kejì wa, àwọn ò rí bẹ́ẹ̀.
Ọlọ́mọdé àrí.
Ní Nàìjíríà, wọ́n ní yẹ kí ogun tó tiẹ̀ ṣẹlẹ̀ ní Israel kó wọ Nàìjíríà, káká wọn fi pín. Àwọn ti gbàgbé pé àwọn lẹ́bí, pé ogun ò mẹ́bí kò mara.
Irú ogun yẹn wá kọ́ ni ó pín Nàìjíríà.
Àwọn ò mọ bẹ́ẹ̀.
Ọ̀dà ìgbà tí Israel àti Iran tán parí ìjà sí, ṣé yẹn nìkan pé country wọn, ṣé wọ́n ní tán bá ti parí ìjà wọn ó pín country wọn?
Ìyàwó Ìgbò. Wọn pín kankan, àwọn tó sì kú ti kú.
Àwọn tó kú ti kú, ọ̀pọ̀lọpọ̀ tó bàjẹ́ tí olùṣẹ́ rí tí àwọn tọ́ọ̀gì àdúgbò lásán tí ẹ bá ń jà, tí ẹ ń lẹ́kọ̀ọ́, tí ẹ ń ju ìgò mọ́ra wọn, Láàrin ìgbà tí ẹ bá ń ja ìjà yẹn, ẹ mọ̀ pé àdúgbò kì í sinmi ni.
Bẹ́ẹ̀ni,
Ká tó wá sọ ogun tí wọ́n mọ̀ gbé bàálù kiri òfurufú tí wọ́n mọ̀ ju
máa ju bọ́ǹbù.
Ẹ ń bá ní òun fẹ́ ogun, ogun ìdílé tí ń bá fà kókó lọ yẹjú ẹ̀ náà.
Kò tí ì rí yanjú.
Ẹ lẹ́yìn tó jẹ́ ogun ìdílé, ogun tí ò fojú rí ni o.
Ogun ní kọ́ńpáǹdì wọn.
Ogun tó jẹ́ pé kò fojú rí. Ọlọ́run ni kò ṣàánú wa.
Àmì Ọlọ́run.
Ayé gbẹ̀ngbẹ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Èmi nìyẹn o.
Ẹ tún káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i.
Ó dà, èmi nìyẹn o.
Mo tún kí yín fún ìgbà kẹta wípé ẹ káàbọ̀ sórí ètò.
Alájí, èmi ni ẹ̀sùn èyí tí ènìyàn kí mi o.
Ẹ ètò jẹ́ kí yín ni pé ntí ẹ bá ní kí n kí yín, ó lè mọ̀ wá látọkàn mi.
Àṣùgbèrè wà látọkàn.
Ṣùgbọ́n tí pé torí ìtọ́ náà, torí ànábì, ó ní mi kí yín fúnra mi yìí, ó yẹ kẹ́ ẹ dúpẹ́.
Ọ̀dà, mo á dúpẹ́.
Ó yẹ ó sì yẹ kẹ́ ẹ fìfẹ́ gbà.
Mo fìfẹ́ gbà.
Ó yẹ kẹ́ ẹ fìfẹ́ gbà, torí ìtẹ́yìn bá gbé wá, tẹ bá ní mọ kí yín yẹn, kò ní ó lè má fẹ́ dàbí kíni. Tó bí mo ṣá wá kí yín, mo fi pè yín jà ní.
Mo kí fi kí àwọn ará Kì í wá sí ìjà pé ó ti di dandan dandan ní pé a kí àwọn ará ilé, torí pé ní àṣàlẹ̀ wa, a gbọ́dọ̀ kí àwọn ará ilé pé a tún ti dé o.
kẹ́yìn náà fi lè kí àwọn ará lé.
Làwọn ń gba pa bíi làwọn kí wa pé ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ o. À ń kí wa pé ẹ káàsán o, bẹ́ẹ̀ là ń kí wa pé ẹ káalẹ́ lápá mi tí ọba gbà wá sọ́dọ̀ tiwa. A tún ti dé sórí ètò yín, ètò current affairs. A tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣọ́ wa lọ láyọ̀ àti àlàáfíà ní ànágbà tá à ń dágbére. Ó tún wá wù nínú ìfẹ́ àánú rẹ̀ lọ́jọ́ tòní o, ó tún wá ṣọ́ wa dé ilé agodo wa. Bẹ́ẹ̀ la nígbàgbọ́ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá, àlàáfíà ni gbogbo wa wà níbikíbi tá a wà, bóyá lẹ́nu iṣẹ́ wa ni, bóyá nínú ilé wa ni, bóyá nínú ìrìn àjò wa ni, pé àlàáfíà ni gbogbo wa wà.
Adúpẹ́, Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àtúnṣe Sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Làgbàjú ṣùgbọ́n ìmọ̀ sí ayé bọ̀ bẹ́ẹ̀. Káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ǹjẹ́ kí a tó lọ máa ka orúkọ gbogbo àwọn tó ti wọlé sí orí ìlà, ìròyìn kan jáde tó ń béèrè pé ṣé lóòótọ́ ni wọ́n ti ban Kúnlé Afod láti má kópa nínú eré orí ìtàgé mọ́? Ní nǹkan bí ọjọ́ mélòó kan, òun la gbọ́ àwọn ọ̀rọ̀ kan tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń ṣe ààhin pé kí ló lè fà á. Wọ́n ní ẹnìkan tó jẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ní Kúnlé Afod, wọ́n ní ó mà ti sọ̀rọ̀ lórí ìròyìn kan tí ó gbòde wípé àwọn alágbàtà eré sinimá, wọ́n ní wọ́n ti fi òfin dè láti máa kópa nínú eré sinimá. Láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, ó ní ìròyìn kan ló ti lọ káàkiri orí íńtánẹ́ẹ̀tì níbi tí wọ́n ti fi ẹ̀sùn kan Kúnlé Afod pé wọ́n fi òfin dè é láti má kópa nínú eré mọ́. Nínú ìròyìn náà ni wọ́n ti sọ wípé Kúnlé Afod sọ pé ìdí tí àwọn èèyàn kò fi bẹ́ẹ̀ rí òun nínú sinimá mọ́ ni pé òun àti àwọn alágbàtà fíìmù ni àwọn jọ ní ìfàǹfà kan bíi argument nítorí nǹkan kan tí òun ṣe fún wọn. Kúnlé Afod tẹ̀síwájú, ó sọ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó ṣe láìpẹ́ pé òun jẹ́ èèyàn kan tí ó máa ń ní ìwòye nípa ọjọ́ iwájú. Ó sọ pé láyé ìgbà tí àwọn sinimá tí àwọn sì máa ń ká fíìmù sínú kásẹ̀tì láyé àtijọ́, òun ti rí ìwòye pé lílo CD yóò padà wáyé, tí òun sì ti ta àwọn alágbàtà fíìmù lólobó ńgbà yẹn, tó ti sọ fún wọn pé kán múra o, irú ẹ̀ ń bọ̀. Ó fi kún pé ńgbà tó tó yá ní DVD tó jáde, àwọn bẹ̀rẹ̀ sí ní lò ó léyìí tí ó tún dáa ju CD lọ. Àgbà òṣèré náà tún sọ pé nígbà tí ó di ayé gbígbé fíìmù sórí ayélujára, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbàtà fíìmù ni kò tètè mọ ipa rẹ̀, tí wọ́n sì mọ̀ nípa bí wọ́n ti ń ṣe ń gbà yẹn. A sọ fún àwọn kan nípa rẹ̀, àmọ́ wọn kò gbọ́. Èyí ló sì mú wa bẹ̀rẹ̀ sí ní gbé fíìmù wa sí orí íńtánẹ́ẹ̀tì fúnra wa. Kàkà kí àwọn alágbàtà fíìmù náà kí wọ́n béèrè nípa rẹ̀ lọ́wọ́ mi, wọ́n rí mi gẹ́gẹ́ bí ẹni tí ó fẹ́ ba ọjà wọn jẹ́. Èyí ló jẹ́ kí àwọn alágbàtà fíìmù náà kí wọ́n fi òfin dè mí nítorí ọ̀rọ̀ náà. Ìyẹn ni pé ìròyìn tó ń jà rìnrìn láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn lórí íńtánẹ́ẹ̀tì, Kúnlé Afod confirm ẹ̀ pé lóòótọ́ ni o, wọ́n ban òun láti máa ṣe fíìmù ní nítorí nǹkan tó ń ṣe fún wọn yẹn. Kúnlé Afod fi kún pé àwọn èèyàn náà wọ́n padà pé òun sí ìpàdé, tí òun sì ṣe àlàyé gbogbo bí ọ̀rọ̀ náà bó ṣe jẹ́ fún wọn. Nígbà tí wọ́n rí i pé mi ò ní èrò aburú sí àwọn, mo sọ fún wọn pé kí wọ́n kéde pé àwọn ti gbé ẹsẹ̀ kúrò lórí òfin tí wọ́n fi dè mí, àmọ́ wọn ò tí ì ṣe bẹ́ẹ̀. Mo sì yàgò fún wọn pókè tẹ́ bá ní mọ́kópa, màá máa ṣe nǹkan mi. So mo kàn ní ká sáré mú ẹnu bà ìròyìn yẹn bí léjà ayé gbẹ̀gbẹ̀, torí pé ìròyìn tá a fẹ́, ọ̀rọ̀ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí gan fúnra rẹ̀, Ó ní í ṣe pẹ̀lú agbo eré ìdárayá, pàápàá jùlọ lágbo àwọn òṣèré.
Ah, ok.
Òun náà ni ọ̀rọ̀ tí àṣẹ bọ́ọ̀lù lè pè ní gbogbo nǹkan ní mọ́jọ bọ́ọ̀lù ju ti Nǹkan ṣe Espanyol kankan bí kankan.
Pé kó dàbí Espanyol.
Ọ̀rọ̀ tí a gbé wá, Ìyábọ̀ Òjó àti Bàbá Ìjẹ̀ṣà, fún àwọn tó bá jẹ́ pé wọ́n current lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n á rí pé lẹ́nu bíi àná, ìjẹta síbi ìjẹ́ló kan bẹ̀ yẹn, ìròyìn ti gbòde kan nípa jíjáde Bàbá Ìjẹ̀ṣà ní ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó padà sọ. Ṣé ẹ rántí pé
Alhaji, Ìyábọ̀ Òjó, ìyá àyàwó.
Ìyá ìyàwó, ṣé ẹ fẹ́ ká fi kún bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ìyábọ̀ Òjó, ìyá ìyàwó tọ̀tọ̀ tọ̀tọ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n ní a máa ń ní ẹ̀mí àforíjì jura wa lọ? Ọlọ́run nìkan ló mọ nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà àti Ìyábọ̀ Òjó dàpọ̀ tó fi di pé àní yóò kú sẹ́wọ̀n láriwo tí Ìyábọ̀ Òjó ń pa. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí Ìyábọ̀ ẹ̀ tí Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú Princess tí wọ́n jọ dàpọ̀ tó fi di pé ariwo pé kó sàkú sínú ẹ̀wọ̀n làwọn méjèèjì ń pa. Bàbá òbí ló kọrin kan, wọ́n ní ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó,
ojú Olúwa ló lè tó. Sunny Adé ló kọ.
Sísàn ni.
Bọ́n wọ́n sọ́kọ àti ìyàwó.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá ti ní í ṣe pẹ̀lú pọ́kùnrin àti obìnrin bá ń fẹ́ra wọn rí, ṣó ti yé yín? Ok, ẹ̀yẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ibi patí kan. Ibrahim Chatta pàdé obìnrin kan. Obìnrin yẹn pẹ̀lú ọkọ ẹ̀ ni wọ́n jọ wá sí patí yẹn. Bí Ibrahim Chatta ṣe wá rí òun àtobìnrin yẹn, wọ́n kíra wọn, wọ́n dì mọ́ra wọn gan, wọ́n rẹ́rìn. Ìyẹn dẹ̀ ti jẹ́ tí Ibrahim Chatta ti fẹ́ rí tí wọ́n ti túká. Now àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ pé kí ló máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ obìnrin àtọkùnrin báyìí? Ó ń lọ kíra yín tẹ́ dì mọ́ra yín gbàgì, kò bá jẹ́ pé bí ẹ ṣe nífẹ̀ẹ́ ara yín tẹ́ fi dì mọ́ra yín sìn, kí ló fà tẹ́ fi túká gbà yẹn?
Ọ̀rọ̀ yẹra wọn ni, Aláàjì.
Èsì tí ó ti wá di pé ẹlòmíì ti fẹ́ wọ lọ̀rọ̀ ṣẹ̀ wá yẹra yín.
Ẹ wá yẹra yín, lẹ wá ń rẹ́rìn.
Lẹ wá rẹ́rìn, lẹ wá ń dì mọ́ra yín.
Aláwọ̀ kọ́ bẹ́ẹ̀ ni.
Ńlá fi máa ń sọ pé orin tí bàbá yẹn kọ, ó bàbá yẹn gẹ̀tẹ̀.
Ojú Olúwa nìkan ló lè tó.
Ojú Olúwa nìkan ló lè tó, because ní tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin, ibòmíì obìnrin máa dà, ọkùnrin ò ní dà. Ibòmíì
obìnrin ọ̀dà.
Obìnrin ní
ọkùnrin ò ní dà.
Ọkùnrin lè má dà ń bòmíì.
Kóbìnrin dá ń bẹ̀.
Kóbìnrin dá ń bẹ̀, kọjá pé níbòmíì obìnrin ní ò dà, kọkùnrin má dà. Bò kì í sábà wọ́pọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé kéèyàn burúkú méjì kan pàdé ara wọn.
Kan pàdé, bẹ́ẹ̀ ni.
Kì í sábà wọ́pọ̀. Ìgbà tí bàbá yẹn wá kọrin yẹn, mo rí i pé ìtàn fi parí ọ̀rọ̀ yẹn bó ṣe rí gan nìyẹn, pé ojú Olúwa ló lè tó.
Ló lè tó.
Ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin tí wàá di pé ọkọ àti ìyàwó tó jọ wà nílé, wọn á tó máa wá sùn, wọn ní lè díjú, wọn á máa ṣọ́ra wọn torí pé wọn mọ tó lè padà ṣẹlẹ̀ lọ́la.
Wọ́n ti dọdẹ ọdẹ tó ń ṣọ́ra wọn.
Ibi táwa ń lọ gangan òun ni àbájáde àti ààbò lórí jíjáde Bàbá Ìjẹ̀ṣà lọ́gbà ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ń gbọ́ káàkiri orí íńtánẹ́ẹ̀tì. Àmọ́ kó tó di pé bóyá a lọ, ẹ jẹ́ ká kí gbogbo àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wà lórí rédíò.
Bẹ́ẹ̀ ni. Bó tẹ̀ jẹ́ pé ẹ ti kí.
A kí àyè gbẹ̀ngbẹ̀.
Ẹ ti kí mi, Aláàjì.
Àṣé mo ti kí tẹ́lẹ̀?
Ẹ ti kí mi tẹ́lẹ̀, Aláàjì. Ẹ mọ̀ jù pọ̀, Aláàjì.
Ẹ má bínú, èmi tí ẹ tí àwọn ọmọ ti kí. A kí gbogbo àwọn tó jẹ́ pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wọlé sí orí ìlà. A kí Mr. Túndé pé wọ́n káàbọ̀ láti UK. Mr. Túndé láti UK, a kí pé káàbọ̀ sí orí ètò yìí o. Bákan náà la kí prophetess, senior prophetess Mama J láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
A dẹ̀ kí Grandma Busari láti Canada pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, a kí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sí orí ètò. A kí great grandma láti UK. A dẹ̀ kí ambassador Májòbàjẹ́ Agbọ̀rọ̀dùn láti Amẹ́ríkà. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland, a kí wọn.
Ìyálọ́jà wa.
A dẹ̀ kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, a kí ẹ̀kọ́ káàbọ̀. Àti Yétúndé láti Badagry, àwọn náà ti táwọ́ sí wa bá a ṣe wọlé sórí ètò ìsìn.
Àwọn náà táwọn sí.
Àwọn náà dẹ̀ táwọ́ sí wọn ní message wọn wọlé. A kí Mrs Abraham Ìlọ tí wọ́n jẹ́ SAN wa ní QH Bẹ́ẹ̀ ni, a kí mọ̀mọ́.
Ọ̀tún tó mẹ́ta tá a gbóhùn wọn.
A dẹ̀ kí Mrs Monique Akin pẹ̀lú Mrs Monique Akínpẹ̀lú, Akínpẹ̀kú ọjọ́ mẹ́ta. Akí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà. Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀, Amẹ́ríkà làwọn náà wà pẹ̀lú Mrs Margaret Agboola, grandma wa làwọn náà láti UK. Akẹ́kọ̀ọ́ wọn káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, akẹ́kọ̀ọ́ wọn káàbọ̀. Adẹ̀kí Alhaja Daudu táwọn jẹ́ ìyá àdínní láti Amẹ́ríkà náà ni.
Akin.
Àwa kí Mrs Ọmọwá láti United Kingdom.
Akin.
Akí wọn pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Mrs Olúwakẹ́mi Adépégbà pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mr Moses Diwa láti France, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà, ká kí Mrs Id Nobu tí wọ́n jẹ́ yèyé oge QH Radio, akẹ́kọ̀ọ́ káàbọ̀. Àwa kí Mr Rafiu Ismaila láti China, akí wọn pé wọ́n káàbọ̀.
Akin káàbọ̀.
Ọmọjagun, akí àwọn náà pé wọ́n káàbọ̀ láti Libya. Tó ẹ máa rọra ní Libya o. Akí pé káàbọ̀ sí orí ètò yìí. Àdẹ kí Mrs Motorayo náà pé wọ́n káàbọ̀. Bí àwọn èèyàn bá tún ṣe wọlé, a máa jẹ́ kí ẹ gbọ́. Ṣùgbọ́n lábẹ́ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé bí ilẹ̀ ṣe mọ́ lójoojúmọ́, bẹ́ẹ̀ ni ọjọ́ bí ìyá olójọ́ bí nǹkan lẹ̀kùn Bí ojúmọ́ ṣe mọ́ tí aago ń lọ wẹ́ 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 wẹ́, táago ń ka wákàtí, bẹ́ẹ̀ ni ọjọ́ ìbí lọ́lí màmá náà ló súnmọ́ wa.
ní súnmọ́ wa.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé à ń lo orí ọ̀fẹ́ àti àsìkò yìí láti tó fi kí ìyá ọlọ́jọ́ bí, ẹni tó jẹ́ ìyá ẹgbẹ́ rédíò wa, Matron QH Radio. A kí wọn pé wọ́n kú ìmúrasílẹ̀ ọjọ́ ìbí o. A kí lọ́lí màmá, a kí ayọ́ngẹ́ lọ́lí màmá, a kí ìyá ọlọ́jọ́ bí tó ń bọ̀ lọ́nà pé wọ́n kú ìmúrasílẹ̀. Gbogbo àgbáyé ló tiẹ̀ ń dúró pé àwọn fẹ́ celebrate lọ́lí màmá, pé ọjọ́ bíi lọ́lí màmá ẹsẹ̀ kọ́nà jẹ́ kí ọjọ́ náà kó bá wa láyé àti láàyè ìlera. Akíyà ọlọ́jọ́ bí.
Akí wọn.
Àwa lórí ọ̀fẹ́ yẹn, gẹ́gẹ́ bí grandma àfi ṣe máa ń pè wọ́n, ìyá rere, akí ìyá rere.
Akin wọn.
Gẹ́gẹ́ bí Ọ̀túnba Abdullahi ṣe pè wọ́n, Ginger lọ́lí mama, Queen lọ́lí mama látọ̀dọ̀ àwọn kan, Angeli lọ́lí mama látọ̀dọ̀ àwọn míì, Àyọ̀ǹgẹ̀ excellency látọ̀dọ̀ àwọn kan.
Ginger mama. Àyọ̀ǹgẹ̀ lọ́lí màmá látọ̀dọ̀ àwọn kan. Látọ̀dọ̀ wa.
Látọ̀dọ̀ àyè gbẹ̀gbẹ̀.
Látọ̀dọ̀ lórí sàbí.
Ká wá fi gbogbo ẹ̀, ká fi gbogbo ẹ̀ ká kó wá kó pọ̀.
Inú mi dùn.
Kékeré ni.
Ẹ recognize orúkọ mi.
Ẹ mọ̀ pé ó kọ yín gẹ́gẹ́ ipò yín ní kò lè gbà mọ́ yín náà, kò ṣeé gbà. Ẹ bá kò sẹ́ni tó lè claim lórí àwọn sàbí yẹn, sàbí pọ̀.
Sàbí pọ̀.
Ṣe ìpín gbà táwọn ibi gan wà láyé, ọ̀nà sàbí ti ń tẹ̀lé tí ẹ pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n lórí àwọn sàbí, bí ààfin ni.
Ààfin ni.
Tó lórí àwọn sàbí bá ti yọ, gbogbo yẹn ló máa wọ̀ kó ti dé.
Alhamdulilayi.
Tó ìgbà tá a wá rí pé kọ́ lọ́lí màmá pọ̀ rẹpẹtẹ la rí pé a gbọ́dọ̀ fún wọn ní màmá olóyè rẹpẹtẹ. Bá a ṣe bá wọn kó síbẹ̀ nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ OEA, ká gbọ́ polówó ọjà. Lẹ́yìn polówó, ká bọ́ sórí agbami ètò olóṣèkù. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní.
Túndé Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ayé gbẹ̀gbẹ̀.
Alájì.
Ní ẹnu bí ọjọ́ mélòó kan yìí, òun nìròyìn máa gba òde kan nípa wípé gbogbo èèyàn ló mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà wà nínú ọgbà ẹ̀wọ̀n látàrí ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ló ṣẹlẹ̀ láàrin òun àti Princess tí Ìyábọ̀ Òjó náà fi tẹ̀sán mọ́gbà ẹ̀. Gbogbo ìgbà Ìyábọ̀ Òjó ń kéde pé ní tó bá gbà lòun á fún un.
Bẹ́ẹ̀ni.
Ó sọ débi pé òun ọ̀ma ìkó òun ta ilé òun kí Bàbá Ìjẹ̀ṣà lè lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, òun náà ni gbogbo èèyàn rí i pé Bàbá Ìjẹ̀ṣà ó padà wà ní ẹ̀wọ̀n tó sì wà ń bẹ̀. Kódà gan wọ́n tiẹ̀ lọ́lọ́run ló yọ pé ẹ̀wọ̀n gbére ni wọ́n bá fún bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé kò padà já sí ẹ̀wọ̀n gbére.
Àdúpẹ́.
Látìgbà yẹn ni wọ́n ti wà ní àpíìlì tí wọ́n ní wọ́n rìn sí ọ̀rọ̀ náà, wọ́n rìn sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n nígbà tó di bí ọjọ́ mélòó kan sẹ́yìn, òun la bẹ̀rẹ̀ sí ní gbọ́ àwọn ìròyìn kan wípé Bàbá Ìjẹ̀ṣà wọn ló ti jáde kúrò ní ọgbà ẹ̀wọ̀n tó wà. Ìbéèrè tó wá gbẹnu àwọn èèyàn ni pé báwo làwọn á ṣe mọ̀ bóyá òótọ́ onírúfẹ́ ìròyìn bẹ́ẹ̀? Bẹ̀tẹ̀ òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní nàgà, òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní nọ̀rùn, òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní rò pé báwo la ṣe fẹ́ ṣe ń bo láti gbọ́, ta ló sọ ọ́ jáde, ṣé lóòótọ́ ni? Àwa go through gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn channel ibi tí ìròyìn òtítọ́ ti máa ń jáde. A rí wípé a ti rí ìròyìn tí yóò fi ẹsẹ̀ múlẹ̀ tó lè sọ fún wa. A kí mọ̀mọ́ yanyan pé wọ́n káàbọ̀. Bẹ́ẹ̀ ni, mọ̀mọ́ yanyan, Chief Mrs Adébọ́lá Arísìn Ọbáfẹ́mi, A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ọbáfẹ́mi.
Àwa rí i pé a ti rí àrígbámú kankan kan tó sọ pé lóòótọ́
àti lódodo.
Àti lódodo ni pé Bàbá Ìjẹ̀ṣà o, pé ó ti kúrò ń bẹ̀. In fact, nínú àwọn fídíò kan tí ó jáde tí a gbọ́, nínú àwọn fídíò kan tí a gbọ́, a padà gbọ́ tí níbi tí Ìyábọ̀ Òjó ti sọ̀rọ̀ kan, mọ̀ bóyá tí ẹ máa gbọ́rọ̀ náà, ẹ jẹ́ bóyá máa rí gbọ́.
Wọ́n ló sunkún kiri, you are the one that is crying up and down. Me, I don't have time for crying. If they release Baba Ijesha, we are going to be arrested.
Ẹ̀dá tó lóhùn kò fẹ́ tiwa.
Ẹ gbọ́ kínní ìpadà.
I told Princess wọ́n ló sunkún kiri, you are the one that is crying up and down. Me, I don't have time for crying. If they release Baba Ijesha, we are going to be arrested.
Etí Ìyábọ̀ Òjó sọ fẹ́ni tí ò bá gbọ́, ọ ní Princess ń sunkún kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní tó dẹ̀ fa ẹkún tó ń sun, ó fẹ́ dàbí pé kò sẹ́ni tó mọ̀. Àwọn kan ní bóyá ẹ̀san ìwà tó wù sí Bàbá Ìjẹ̀ṣà ti ń dé sí lórí wọn lòun náà ti wá ní problem kó ń sunkún káàkiri.
Àti gbúrò ẹ̀mọ́ láti jọ.
Ẹni pé kò sẹ́ni tó gbúrò ẹ̀ mọ́.
A sì ní gbúrò ẹ̀mọ́.
Ó ní Ìyábọ̀ Òjó wa ń tẹnu mọ́ pé òun ti sọ fún Princess pé òun ló mọ ẹkún òṣì tó ń sun káàkiri.
Ipò ló fẹ́ sunkún.
Ó ní ní tòun, òun ò ráàyè ẹkún o. Ó ní tó bá tiẹ̀ jẹ́ pé lóòótọ́ gan ni wọ́n release Bàbá Ìjẹ̀ṣà, wọn láwọn tó máa tó rẹ̀ arrest padà. Ọlọ́run ló mọ̀rú àwọn èèyàn tàbáwọn ọkùnrin tí Ìyábọ̀ Òjó gbọ́kànlé lẹ́kọ̀ọ́ yẹn, tó fi jẹ́ pé nǹkan tí ó bá ṣáà ti fẹ́ lẹ́kọ̀ọ́ yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí. So Nítorí ọ̀rọ̀ náà, a fẹ́ jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ ọ̀nà méjì nìkan tẹ́ máa sọ̀rọ̀ lé lórí. Àwọn tó máa ń gbé fake rumor, a gbọ́dọ̀ bá wọn sọ̀rọ̀. Ẹ̀ẹ̀kejì ni pé a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n release Bàbá Ìjẹ̀ṣà o. Bàbá Ìjẹ̀ṣà ṣì wà ní ibi tó wà, àti ìrí ìròyìn odidi kan tàbí àwọn àjọ tó ń gbéròyìn jáde kan tí ó lè fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀.
àti lódodo
Lára ọ̀rọ̀ tá a bá wá sọ ni pé mo fẹ́ ká sọ̀rọ̀ lọ sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Wọ́n ní kò sẹ́ni tó kọjá àṣìṣe débi-débi pé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà yẹn, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti fi síta ńgbà kan, wọ́n ní kò sí àrídájú fídíò kan tó ṣe àfihàn pé bí báyìí Bàbá Ìjẹ̀ṣà ó bọ́ ọmọ yẹn lò papọ̀.
Kò sí.
Wọ́n ní ṣùgbọ́n wọ́n rí i pé ó fọwọ́ tẹ ọmọ yẹn lára, wọ́n dẹ̀ sẹ́ẹ̀tì kámẹ́rà. Wọ́n ní tí wọ́n dẹ̀ sọ ni wípé bíbọ̀ tí Bàbá Ìjẹ̀ṣà ń bọ̀, skit náà pè fún tó fi set kámẹ́rà kó lọ́mọdé aṣubú fọ̀tayọ̀. So skit ni wọ́n ní Princess pè fún àtòwọn àtàwọn kan tó dẹ̀ set kámẹ́rà. Ló jẹ́ sọ pé lẹ́ẹ̀kan pọ̀rọ̀ ọkọ àtìyàwó Torí wọ́n ní Princess yẹn ó wà nínú ẹni tó ran Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́.
Ojú Olúwa ló lè tó. Lọ́wọ́.
Kódà agbọ́gan débi pé ó rán lọ sí school.
Bẹ́ẹ̀ni, nígbà wọn ń fẹ́ra wọn.
Nígbà wọn fẹ́ra wọn.
Àyìn.
Etí ó wá fa ìpínyà ló jẹ́ pé ojú Ọlọ́run nìkan ló tó.
Ló tó.
Tá a fi padà síbi orin tó sọ pé ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó. Tá a bá ní pọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ìyẹn ò mí pé bóyá ọkọ àtìyàwó nulẹ̀ nìkan. Tí obìnrin àtọkùnrin bá da nǹkan papọ̀, tí ò bá ti ní pé wọ́n ń sọ̀rọ̀ ìfẹ́ nínú, ìyẹn ó dá dúró. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ìfẹ́ tí wọ́n ń fẹ́ra wọn, tí ìjà bá ṣẹlẹ̀, ẹni tí ò bá fẹ́ wọná, ó gbọ́dọ̀ try láti gbọ́ ẹjọ́ ọ̀nà méjèèjì kó tó lè sọ kankan.
ó ti wọ̀ ọ́
Kò sí bí ọ̀rọ̀ kódà kó fi orí hàn yìí pé wọ́n ti ọkùnrin gé ojú òun báyìí, kẹ́ ẹ tó jà, ẹ rí ọkùnrin náà kẹ́ ẹ bí pé kí ló ṣẹlẹ̀ tó fi gé lójú. Tó bá ti wá ní à ó múnú bí mi ni, ẹ ti mọ̀ pé orí ẹ̀ ò pé. Ṣùgbọ́n bọ́yẹ̀ tán gé lójú, ẹ mọ̀ bóyá nǹkan ti gé etí tẹ́ni yẹn náà ní táìmù yẹn ẹ láti bọ̀ ó wá lójú ẹni tó máa ń gbọ́ ọ̀tún àtòsì ayé wẹ̀wẹ̀ níbi táyé dé dúró sí, ó lójú ẹni tó máa ń gbọ́ ẹjọ́ ọ̀tún àtòsì kó tó dájọ́. Ha sọ ló ṣe é báyìí, kò ní dá fún, kò ní ṣe. Wọ́n tún ti ń gbẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ lọ́rọ̀ tó ráwọn ò sí mẹ́gbà yẹn. Anything tó bá ti jẹ mọ́ ṣe é pé tí ẹjọ́ bá ṣẹlẹ̀ níjọ́ tí ilé ayé ti wà, ẹnìkan ni ó jẹ̀bi, ẹnìkan ni ó jàre. But a lè tí ìmẹ́ni tó jàre àtẹni tó jẹ̀bi bí ó bá jẹ́ pé gbé àtẹ bá rí àwọn méjèèjì, òun lọ̀rọ̀ fi máa ń lọ sí kóòtù ńgbà míì. Ó yà ìwọ wí tẹnu ẹ̀, á dẹ̀ sọ tiẹ̀. Ìwọ náà ń gbọ́ wá sọ tiẹ̀, kí ni evidence ẹ lè fi gbé àwọn ọ̀rọ̀ yìí lẹ́sẹ̀?
Bẹ́ẹ̀ni.
Tẹ́nì kankan wọ́n bá ti lẹ́fídẹ́ǹsì, wọ́n kàn rí rí pé àmọ́ tá a lè sọ ẹja fún yín 50-50.
Bàbá tán.
But wọ́n gbọ́dọ̀ lè fi evidence ti ọ̀dọ̀ tiẹ̀ múlẹ̀ pé nǹkan báyìí ló fà á. Ṣùgbọ́n tó bí bá fẹ́ rojọ́, ọkùnrin mi náà tó bá fẹ́ rojọ́ báyìí, á kàn rojọ́ tọ̀dọ̀ tó dùn pé ó lè ṣe rí ìyàwó òun, ọkàn fọ́ létí ni. Ẹ̀gbọ́n ẹ̀ ṣe nǹkan kan, ọkàn fọ́ yín létí.
Nǹkan kan bẹ́ẹ̀ Bọ̀.
Ṣé ẹ mọ̀ bóyá wọ́n ti ń fa kankan bọ̀ Bó níyàwó yín ọkàn ṣe wàá fọ́ yín létí, ọ̀yà lẹ́nu ẹtí mọ̀kàn ní ọkàn gbá mi létí ni. Ẹ bá dẹ̀rù bẹ́ẹ̀ mí náà yóò bu ẹkún ni. Kí ló ṣẹlẹ̀? Àní bàbá Fathia ó ti fẹ́ náà pa. Kí ló ṣe? Alóhùn ṣe kankan fún un, báwo ló ṣe wá ní ṣe? So mo fẹ́ ká sọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, pàápàá jùlọ ó ti bínú lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ńgbà kan. Again, ó tún wà lórí ẹ̀ pé bí wọ́n bá release ẹ̀ gan, àwọn tó máa tún re-arrest. Kí ló wá lé? Ó fẹ́ dàbí pé ṣé ẹ̀ṣẹ̀ tó ṣe Ìyábọ̀ Òjó tó ju ti Princess lọ níbí ọ̀rọ̀ náà? Tẹ́ bá kò lórí ti Ìyábọ̀ Òjó, àgbúrò Princess mọ́, kò dín méjì. Àtàpọ̀lọpọ̀ àwọn tí ń gbé rumour burúkú gan tó jẹ́ rumour ìrọ́ tí ń gbé jáde. Ẹ jẹ́ àfojú wo abala mẹ́tẹ̀ẹ̀ta nínú ọ̀rọ̀ náà.
Ẹ ṣeun Alhaji, akí ògbélé pátápátá lẹ́ẹ̀kan sí ní alákọ̀ọ́kọ́. Ẹ kí n tó lọ sórí àwọn bloggers tó máa ń gbé rumour jáde láti mislead àwọn èèyàn, ẹ máa sáré padà sí orí ètò tá a ṣe lánàá. Máa sáré yà síbẹ̀ látàrí pé ohun tí mo fẹ́ sọ yìí kì í ṣe wípé ọ̀rọ̀ èpè rárá o, ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni wípé gbogbo àwọn tó máa ń dúró lórí pé ká lọ bẹ̀ Wùmí pa gbọ́dọ̀ bẹ̀ Wùmí lórí rédíò.
Ibi tiẹ̀ tí ó ní.
Gbogbo àwọn tó máa ń ká lọ bẹ̀ Wùmí lórí rédíò, Mo gbàdúrà wípé kọ́lọ̀ yan irú Wùmí fún ọmọkùnrin wọn. Gbogbo àwọn tó bá lọ́mọkùnrin pátápátá, tó bá ṣe tán látàn wojú Ọlọ́run fún yàwó, kọ́lọ̀ wọlá ọjọ́ òní kó yan irú Wùmí fún wọn.
Ìwúlé àtúrò níbi ọ̀rọ̀ náà.
Torí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ àti pẹ̀lárí lánàá pé QH Radio a gbọ́dọ̀ lọ bẹ̀ Wùmí ni. Tá a bá bẹ̀ Wùmí, a rùjú pípọ́n Ọlọ́run. Ìwà sọ pé èmi ò ní bẹ̀ Wùmí lónìí o, mi ò ní bẹ̀ Wùmí lọ́la, mi ò ní bẹ̀ Wùmí lọ́tùnla.
Ọ̀dà Mo fẹ́ ẹ máa gbọ́ àwọn tó sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ńlá lè rán mi létí. Mi ì fẹ́ kó jẹ́sìn tẹ́lẹ̀. Àwọn tó bá ní ká lọ bẹ̀ Wùmí, tá a bá bẹ̀ Wùmí, á rí kíní kan náà. Ẹ jọ, mo fẹ́ kán voice ti Kàrímọ́ rè. Mo wá fẹ́ tó bá ní ká lọ bẹ̀ Wùmí.
Kìnnìkìnnì kí Kàrímọ́ wá ṣe.
Ẹ máa gbọ́rọ̀ Kàrímọ́.
Liam, ọmọ ọ̀bànújẹ́, ọmọ òfò tó bí tó ń da ní ayé rú, wàá mọ sáré, wàá tọ́nà wọn sáré. Liam Wùmí, ọmọ òfò, ọmọ ọ̀bànújẹ́ tó bí, wàá tọ́nà wọn sáré ẹ̀ lágbára Ọlọ́run. Ó máa tọ́nà wọn sáré Liam ni. Wùmí, wàá gbé nọ́mbà, wàá tọ́nà wọn sáré ọmọ tó gbé dání yẹn.
Kí ni kí Kàrímọ́ tó ń sọ̀rọ̀ yẹn?
Ẹ̀rí kí wàá tó sọ̀rọ̀ aláàjì, mo sọ pé ètò àwọn òfin bẹ̀ Wùmí o, èpè àdúrà tèmi ló gbà náà ni pé gbogbo àwọn tó jáde àmọ́ tí ọmọkùnrin wọn ń wojú Ọlọ́run láti fẹ́ yàwó, irú ìyàwó bíi Wùmí lọ́lọ́run ó fún ọmọ wọn láti fẹ́.
Àbí kí ló fẹ́ sọ pé kí Kàrímọ́ lọ ṣe?
Èyí tí àwọn èyí tèmi ò sọ fún wọn ni.
Ẹ bá ti
Torí Wùmí tó ń gbé lẹ́yìn, ṣé Wùmí ò sínú nígbà tí mo bá dìkú?
Tá a bá ní Wùmí kọ́ ló pa, ní táwa máa ń tẹnu mọ́ ni pé Wùmí kọ́ ló pa, Wùmí kọ́ ló pa, bẹ́ẹ̀ Wùmí ò ṣe dáadáa.
Kò ṣe dáadáa.
Ìyẹn ò ní pé Wùmí ṣe dáadáa. Ṣé lójú ẹ tó bá ní ká lọ bẹ kàrẹ̀ Wùmí, ṣé lójú tẹ́ni yẹn Wùmí ṣe dáadáa nìyẹn?
Irú kan náà làwọn náà.
Ah, so lójú tí wọn bí Wùmí ò ṣe sọ, bí Wùmí ò ṣe sọ ikú tó pa ọkọ yẹn, lójú tí wọ́n wà òkè.
Irú kan tó bá pọkọ láyé, àpọkọ jọ làwọn náà, ìjà wọn tó ti fọkọ tàwọn náà ṣe lójú ayé tiwọn náà.
Ìyẹn ò da ọ̀rọ̀ tó sọ.
Ìyẹn ti lọ bẹ́ẹ̀. Aláàjì, ẹ jẹ́ n bèrè lọ́wọ́ àwọn blogger tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè wá nǹkan ṣe sí orí ọ̀rọ̀ àwọn blogger wa, kò bá lè dáa. Torí pé Ghana tá a wà yìí, ó lójú blogger tí ó gbé news irọ́ jáde tí ó sì rí bẹ́ẹ̀. Àwọn ìjọba máa tọpinpin ń tọ̀ ń wò. Tí ìjọba bá dẹ̀ tọpinpin ń tọ̀ ń wò, tó bá rí pé tó kọ jáde àbí tó tẹ̀ jáde kú díẹ̀ káàtó, wọ́n máa fòfin wá ń tọ̀, wọ́n á fòfin gbé e. Bó dà pé kò síwọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sófin tó de àwọn tó ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ jáde tó ń mislead àwọn èèyàn, kò sí Nàìjíríà. Òun ló fa gbogbo tá à ń rí Nàìjíríà. Lẹ́nu náà la sọ̀rọ̀ lánàá nípa ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ifẹ̀, látàrí àwọn bloggers láti máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ jáde.
Ìgbékúgbé.
Ìgbékúgbé wọn á máa gbé jáde, ohun tí ò ṣẹlẹ̀ wọn á gbé jáde. Tá bá ti lọ sí nǹkan báyìí, wọ́n máa ń ṣọ́ program táwọn bá fẹ́ lọ ni, táwọn gómìnà fẹ́ lọ ni. Táwọn ti rí incident kékeré mẹ́ báyìí, wọ́n á sọ di ńlá, wọ́n á máa gbégbékúgbé jáde. Wọ́n dà pé àwọn ìjọba wa wọ́n ti fi àyè gbà wọ́n, ṣùgbọ́n tó bá ti fòfin lélẹ̀, tí òfin tó ti fòfin dè wọ́n, tó wá fi ẹnìkan bíi méjì mẹ́ta jófin, wọn ò ní lè ṣerú ẹ̀ máa làjì. Tó ní fìyàn jófin, wọn ò ní lè ṣerú ẹ̀ mọ́. Ẹ wúru àná ètò àtúntì lánàá nìsín, àìmọye àwọn tí àwọn bloggers ti mislead látàrí pé Aláàfin Ọ̀yọ́ òkè Ọ̀ọ̀ni.
Tí ó yẹ pé àwọn kan lè ti believe ọ̀rọ̀
Àwọn kan ti believe rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àdè máa bẹnu àtẹ́lu Aláàfin Ọ̀yọ́. Meanwhile, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Aláàfin Ọ̀yọ́ ó wọnú ilé, ó rí Ọ̀ọ̀ni, wọ́n sì kíra wọn, wọ́n dúró sọ̀rọ̀ sọ̀rọ̀.
Wọ́n dúró sọ̀rọ̀ sọ̀rọ̀, wọ́n jíròrò.
Ṣùgbọ́n wọn àgbé bẹ́ẹ̀ yẹn látàrí pé wọ́n fẹ́ mislead àwọn èèyàn, wọ́n fẹ́ ní followers. Tẹ́ wọ́n fẹ́ ní followers, ẹ lo ọ̀nà tó dá láti ní followers, kí wọ́n ṣe pé kẹ́ máa mislead àwọn èèyàn, kẹ́ máa fi péjì tí kẹ́ máa fi dá orílẹ̀-èdè rú. Èyí sọ pé ìjọba àpapọ̀ wọ́n ní ètò pọ̀ láti ṣe. Ẹ̀yin náà tí a padà wọ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà nìsín. Àtàrà àná mo ti ń rí fídíò yẹn níwà, torí pé bí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ pé ṣọ́ọ̀ṣì tá tó ṣe káwa rí Kábíyì pé òótọ́ ni o, ìgbà tá àti rí ń bẹ̀.
àárín bẹ̀.
Níwà gbogbo àwọn kan kíní kan ẹni kíní kan ló ṣe ń gbé orúkọ ilé ògbé tọ̀hún gbé. Níwà irọ́ ni òǹkálukú wọn ń pa.
Ìwà nǹkan jẹ ni.
Wípé Bàbá Ìjẹ̀ṣà wọn ti release ẹ o, àwọn princess ti ń bínú o, Ìyábọ̀ Òjó ti fara ya o. Ǹjẹ́ níbo gbogbo yẹn ti ṣẹlẹ̀?
Látàrí pé wọ́n mislead àwọn èèyàn náà, ọ̀pọ̀lọpọ̀ tó ti rí fídíò yẹn báyìí, wọ́n ti believe pé Bàbá Ìjẹ̀ṣà wọ́n ti release. Àmì àwọn tó ti lọ Bàbá Ìjẹ̀ṣà gán láàárọ̀ pé káwọn lọ kó lù wá ń bẹ̀ pé káwọn bá yọ láti pé bàbá sì wà ní oko ọba.
Àìmọye mọye ní o ti máa dúró pé
wọ́n ti máa ju létí pé à ó ti jáde tòótọ́ o.
A tún máa bá òun gan lọ́kàn jẹ́ níbi tó wà pé Wáyé tẹ́ máa fi irú nǹkan báyìí máa fi
Bẹ́ẹ̀ ni. Àwọn tó bá jẹ́ bí ẹ̀ gan tí wọ́n kàn rí lórí social media pé wọ́n ti release ẹ̀, inú wọn dùn lápá kan, ṣùgbọ́n at the end of the day wọ́n realize pé ah, àwọn bloggers ló ń ṣe ṣekúṣe, wọ́n á tún di ànúdá ìbànújẹ́ ọkàn sáwọn ẹbí ẹ̀. Ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, wọ́n ní tó pọ̀ láti ṣe lórí àwọn bloggers wa, kí wọ́n fi òfin lélẹ̀ wípé bloggers tó bá gbé news tí ò yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àbí bloggers tó bá ń fi news ẹ̀ láti tarnish orílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n gbé e. Ghana bí wọ́n ń ṣe ẹni tó sọ ọ̀rọ̀ tó lòdì ní Ghana, bí olójú news tẹ́lẹ̀ gbé jáde. Àìmọye crime incident tó ń ṣẹlẹ̀ ní Ghana tí wọ́n yìí gbé jáde nù news, tí blogger wọn kì í gbé jáde.
Láti fi lè dáàbò bo orílẹ̀-èdè wọn.
Bẹ́ẹ̀ ni àlàjá, àìmọye àwọn Nàìjíríà tó ti ṣe ní jàǹbá ń bì, àìmọye ìjàmbá tó ti ṣẹlẹ̀ ní tó jẹ́ pé ẹ ní gbọ́n kankan lórí social media, ẹ ní gbọ́n kankan ní news wọn, torí pé wọ́n lófin ni.
ẹnìkan kò sí ní
Ṣùgbọ́n kò dàbí Nàìjíríà, kí president fẹ́ ṣubú lásán pé everybody ní ó gbé, wọ́n á sọ di skit tó máa fi ṣeré, torí pé a lófin tó de gbogbo ọ̀kẹ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nítorí káwọn ìjọba wa ká ṣe nìyí láti rí i pé káwọn bloggers ká máa fi ní tí àwọn ó jẹ láti mọ tarnish image Nàìjíríà mọ́. Alhaji, wọ́n ní tí wọ́n bá ń gégi nígbó, àgbàlagbà ní mọ̀
àgbàlagbà ló mọ ibi tí yóò wò sí o.
Nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, bí àti ẹ̀ fojú bí àdébẹ̀, ṣùgbọ́n a rí inú fídíò pé àwọn àgbààgbà òṣèré bíi Jídé Kòsọ́kọ́, Bí Ọ̀gá Bello, Wọ́n dá sí.
wọ́n dá sí. Bẹ́ẹ̀ ni. Ìyá Rainbow.
Ìyá Rainbow dá sí débi pé Princess gbé ìyá Rainbow ṣe pé, ṣùgbọ́n nísìnyí ta lè pé wá ń jà, torí èmi sì ń gbọ́ Ìyá Rainbow, mi ì gbọ́ Princess mọ́ o.
Ìyá Rainbow Princess tiẹ̀ ṣe kan tọmọtọmọ. Kódà Ìyá Rainbow sì sọ̀rọ̀ kan lánàá, wọ́n bẹ́ẹ̀ nìkan polówó fíìmù.
À ń gbọ́ Ìyá Rainbow, gbogbo event ńláńlá wọ́n ń pè Ìyá Rainbow, ká ń jẹ wọn sí tán pọ́n wọlé. Àgbúrò Princess mọ́ o. Ọmọ ọdún mélòó Princess tá àgbúrò ẹ̀ mọ̀? Láti máa ń sọ pé yín 20 ọdún sì máa ń jóni lọ́wọ́ o. Àwọn àgbààgbà ti pè yín pé kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ̀yin ní rárá o.
Pé ọ̀rọ̀ yìí lábẹ́ Wọ́n ní orú yẹn sáfẹ́ yọ orú yẹn lára ẹ̀.
Wọ́n ti gbàgbé pé àwọn náà lọ́mọ o. Kì í ṣe Princess nìkan o, àti Ìyábọ̀ Òjó náà. Ẹni tí wọ́n yọ jáde tó yẹ pé rumour lásán ni, Ìyábọ̀ Òjó sì tún jáde láti sọ wípé tó bá jẹ́ pé tiẹ̀ release ẹ̀ gan, àwọn àtúnrí arrest ẹ̀. Ṣé Bàbá Ìjẹ̀ṣà pààyàn ni? Ọmọ tẹ ló fi tó fi agídí báyìí lò pọ̀, ààrí fídíò, kò sí evidence pé fídíò rèé. Bá a ṣe gbọ́, wọ́n ní set up ni, set up ní, set up kọ́.
Skit nànà pé.
Ojú Ọlọ́run nìkan ló tó.
Wọ́n nìyẹn wá wò by the time tí wọ́n ló fọ́ tí ọmọ yẹn lára ìyẹn bá ó tún wá ń sọ fún wọn, ó ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ mọ́ tù sí òwò ayé. Wọ́n dẹ̀ tún record ẹ̀ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ tún post.
Wọ́n dẹ̀ tún post ẹ̀.
Kí ni máa yí wá sí fún àpépọ̀ ètò tó bẹ́ẹ̀? Ó ní ẹjọ́, ó sì ẹ rí ojú ẹ̀ bó ṣe ń fọlọ́ ń bẹ̀ wọ́n.
Princess àti Ìyábọ̀ Òjó wọn àmọ́ ló ń wà láṣẹ sọ pé ìyẹn 20 ọdún máa ń jóni lọ́wọ́. Àwọn ti ṣe, wọ́n ti gbàgbé pé àwọn ti ṣe, káwọn gbàgbé pé àwọn náà wà láyé, àwọn náà bímọ, ṣùgbọ́n ká má fi tiwọn kó bá tàwọn ọmọ wọn, ká má fi tiwọn kó bá ìrìn àjò táwọn ọmọ wọn ṣe bẹ̀rẹ̀. Àti Princess àti Ìyábọ̀ Òjó, ṣé bá tẹ̀sí gbórúkọ Ìyábọ̀ Òjó díẹ̀díẹ̀, Princess àgbórúkọ ẹ̀wọ̀n rárá. Bí Yorùbá ṣe mọ́ sọ pé tẹ̀ máa dá etí ẹ̀ ń sáré bímọ, Ìyá Rainbow yóò ti bí Princess lọ́mọ.
Kódà bí wọn sáré bímọ gan, ká fi sùúrù bímọ, kọjá pé wọ́n fi sùúrù bí gan.
Wọ́n á ti bí Princess lọ́mọ, torí ọmọdún mélòó Princess tó wá ń jáde lórí social media tó ń gbé Ìyá Rainbow ṣépè?
46. 46, mọ̀mọ́dé wà ní 80, kódà kankan, kódà kọjá pé wọ́n tètè rọ́mọ bí wọ́n á pàpà ti bí náà, wọ́n tiẹ̀ mọ́ ọmọ tí wọ́n tiẹ̀ jù lọ.
Bẹ́ẹ̀ni.
Kìí bẹ́ẹ̀ ti dáadáa, wọ́n ti bí àwọn tó ju Princess lọ.
Òun gbé Ìyá Rainbow ṣe pé Ìyá Rainbow lè mọ̀ sọ kankan o, ṣùgbọ́n àwọn kan lè wà tó jẹ́ pé àwọn máa ń jà fún yẹn ni lábẹ́lẹ̀.
Àdàbí fúnra ẹ̀ dẹ́ jà òjé pè lọ.
Bẹ́ẹ̀ni, nígbà táwọn àgbààgbà òṣèré wá pè yín kẹ́ ẹ yanjú ẹ̀, tó wá di pé dandan ní kóòtù ni, Ìyábọ̀ Òjó àti Princess wa, wọn adẹ tó ń lọ police station lójoojúmọ́.
Ojoojúmọ́ wọ́n fi ta kódà àti lọ chọ́ọ̀chì wọ́n rò wọ́n lára.
wọ́n Wọ́n máa record, wọ́n máa post ẹ̀. Wọ́n rò bóyá àwọn ń ṣèbàjẹ́ Bàbá Ìjẹ̀ṣà ni. Lóòótọ́, omi ò support Bàbá Ìjẹ̀ṣà o.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, a lè support ẹ̀.
ló ṣe,
Ṣùgbọ́n tó bá jẹ́ pé set up ní bí wọ́n ṣe sọ, ìyẹn ni ò dáa.
sọ, Àwọn kù wọn kú Ọlọ́run Aláàjì. àwọn ò ní ṣe pé
Ìyẹn ni ò dáa. Kí la fẹ́ gbà nínú kí ọmọ làkejì
ó kú Ìyábọ̀ Òjó, ó kú Princess, ó kú Ọlọ́run, torí pé àwọn àgbàgbọ́ òṣèré yẹn wọ́n ti rí tó wá jẹ́ pé lóòótọ́ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe Aláàjì, gbogbo wọn ní máa bẹ̀ wọ́n pé kí wọ́n gbàgbé ọ̀rọ̀ yìí, tọ́wọ́ mọ̀ pé ilé Bàbá Ìjẹ̀ṣà ṣe ó ti lòdì sófin. Ṣùgbọ́n táwọn àgbààgbà bá fi lè jáde pé àkànyanjú ọ̀rọ̀ yìí,
ẹ má jẹ́ òdi kínní.
Tí wọ́n dẹ̀ lè rọ àgàgà Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó wọn á gbọ́rọ̀ ẹ lórí gan ju Princess lọ.
Ní mo ṣe ní àmẹ̀sẹ̀ tó ṣe àwọn méjèèjì, ó dàbí pé ó ṣẹ̀wọ̀n lọ́tọ̀ọ̀tọ̀ ni lọ́wọ́ á pa owó papọ̀ lórí ẹ̀.
Alájà ìṣẹ́ náà ló wà ní pé bóyá Bàbá Ìjẹ̀ṣà nígbà tí ó ti ṣe nǹkan kan tó ń fẹ́ Princess, tó dẹ̀ tún rán léèwé, tó dẹ̀ ti gbé Bàbá Ìjẹ̀ṣà náà ti di, torí táìmù tí Ọlọ́run ti ń gbàdúrà Bàbá Ìjẹ̀ṣà ni wàhálà yìí dé.
Wàhálà yẹn dé, ṣùgbọ́n báyìí wọ́n ti wá rí pẹ̀lú obìnrin míì.
Pẹ̀lú obìnrin mi pé àwọn àfihàn ẹ̀ jẹ́.
Kí Ìyábọ̀ Òjó náà sọ́kà bóyá ó ti ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà rí.
Torí ọ̀rọ̀ tó sọ láti gbé ojú Ọlọ́run.
Ojú Ọlọ́run ló tó, ojú Ọlọ́run ló máa ń tọrọ ọkùnrin àtobìnrin.
Àwọn ẹ̀dá àkànmọ́ gẹ̀ẹ́sì ní pé àbúrò Bàbá Ìjẹ̀ṣà ti gbóbìnrin mi, bóyá bàbá ló ṣẹlẹ̀.
Ní tó kàn Ló fi yẹ pé especially ọkùnrin, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, especially ọkùnrin, ló fi jẹ́ pé tí ọkùnrin bá ń bá obìnrin, tó bá ń fẹ́ obìnrin, ẹ jẹ́ kí n put ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ṣe é pé ọ̀tọ̀ ní pé òun fẹ́ yàn, ọ̀tọ̀ ní pé òun fẹ́ obìnrin, ẹ kàn jọ ń sọ̀rọ̀ lásán. Tí ọkùnrin àtobìnrin bá ti ní àdéhùn, ṣé ní tá à ń pè ní àdéhùn yẹn, kò ń ṣe promise nìyẹn.
Promise ni.
Ní tó bá ti jẹ́ mọ́ pé o ti promise yẹn pé ọ̀rọ̀ fífẹ́, ó yẹ kí ọkùnrin máa rò dáadáa. Torí ẹ kó rántí pé obìnrin tó ń di pẹ̀lú kò ń ṣòun nìkan, most of àwọn obìnrin ló jẹ́ pé ìṣubú ọkùnrin, bí ọkùnrin ó sì ṣubú ni wọ́n máa ń wá tọrọ fífẹ́ yìí ò bá ti fẹ́ lọ dáadáa mọ́. Ló fi jẹ́ pé tọkùnrin ò bá ti ní fẹ́, Má ṣàdéhùn fún.
báwo lè ṣàdéhùn?
Ṣe rí ìta ń pè ládéhùn yẹn, ó wà very important. Kó jẹ́ ọ̀gá sọmọṣẹ́ gan, àdéhùn ó máa ń ba ayé yẹn jẹ́ gbà mí. Ọmọọṣẹ́ tó ṣàdéhùn fún, tó dẹ̀ mọ̀ pé ò ní mú ṣe, ó bẹ́ẹ̀ tàgẹ́ kó mọ̀ tiẹ̀ wá ṣàdéhùn kó wá surprise ẹni yẹn ju pé kó wá ṣàdéhùn.
àdéhùn tó bá ní mú ṣe,
Ẹgbẹ́ tá à ń pè ládéhùn, ẹni yóò ti gbé ọkàn àti gbé lékiri yẹn lórí àti wá máa retí. Àdéhùn tó dẹ̀ burú jù òun làdéhùn fífẹ́ yẹn. Tóbìnrin tí wọ́n pé ó máa fẹ́ mi, ó máa fẹ́ mi, ó máa fẹ́ mi, by the time tó bá yẹ kó lọ fẹ́ lòmí, nǹkan bíi kó sá kú, bíi káyé ó bàjẹ́ ni ó máa rò.
Bẹ́ẹ̀ ni.
La fi ní pé kí gbogbo ọkùnrin kí wọ́n tẹ̀lé ìmọ̀ràn tá a fi síta yìí, ìmọ̀ràn olówó iyebíye ni.
Àwọn wàá mọ̀ bóyá Bàbá Ìjẹ̀ṣà ó ṣàdéhùn pẹ̀lú Princess.
Ẹ àwa ò mọ̀, àwa ò sọ bẹ́ẹ̀, láfi lójú Ọlọ́run nìkan ló lè tó.
Ojú nìkan ló lè tó.
A kàn tró ọ̀rọ̀ yẹn generally.
Ṣùgbọ́n àní Ìyábọ̀ Òjó náà sọ̀rọ̀ jáde lánàá pé tó bá jáde gan, àwọn máa rí arrest ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó sì wà lórí
ṣé bí pẹ̀lú gbogbo ibi tó wà látìmọ̀lé, tó bá ti wà jáde gan, ó yẹ ká gbà fọlọ́ pé káwọn tiẹ̀ dáríjì. Ṣé ìdùnnú wọn ni pé kó gbọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ó kú sí prison ni?
Àbí ṣé wọ́n
Ṣé ìdùnnú wọn ló máa jẹ́ tó bá kú síbẹ̀?
Ṣe àrùn pé ṣé wọ́n máa wá bú ẹ̀rín ni pé Ọlọ́run ṣe o àgbàwò.
Torí Bíbélì táwọn ká gan sọ wípé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Àwa náà àgbàdo akẹ́nìkan kú ní àkàwọ̀ wa tọ́jú pé lóòótọ́ Bàbá Ìjẹ̀ṣà ṣe, ó sì tún wà ní àtìmọ́lé nísìn, ó ti tó gbà díẹ̀ tó bá tiẹ̀ wà jáde, kò í ṣe irú káṣí àgbà pé lóòótọ́ àti lódodo jáde lánàá, kì wá ṣe irú ọ̀rọ̀ ló ti yẹ kí Ìyábọ̀ Òjó sọ jáde pé tó bá ti wà jáde gan, àwọn tó máa rí arrest ẹ̀ Láì ṣe pé ẹ̀mọ́ lọ́hùn, ìwọ náà dẹ̀ lọ́mọ àìpẹ́ ni wọ́n náà sí wọn lọ ilé ọkọ.
again.
Láì sọ wípé ká má fi ọ̀rọ̀ tí wọ́n ba ìrìn àjò ọmọ wọn jẹ́, nítorí pé Yorùbá tó sọ pé ìyẹn 20 ọdún sì máa ń jóni lọ́wọ́, ọ̀rọ̀ yẹn nítumọ̀ o, ọ̀rọ̀ yẹn sì pín lọ sọ́nà tó pọ̀. Mo yẹ sọ lẹ́ẹ̀kan pé tí ìbá ṣe pé ọ̀rọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà o, ẹ̀wọ̀n gbé fake news jáde pé wọ́n release ẹ̀, Aláàjì, mo ti gbàgbé pé yẹn jẹ́ Princess, Ọlọ́run dáríjì mi.
Ṣe rí nǹkan.
Torí ìbá ṣe pé ọ̀rọ̀ tó jáde
Torí àgbúrò ẹ̀ mọ́.
La ṣe rí pé ọ̀rọ̀ Princess náà mọ̀ tàwọn, torí princess, ọmọ Princess wọn ní àbábúrò Princess ni wọ́n ló ta wọ́n ni lọ́rọ̀ Princess ṣe jáde báyìí. Lẹ́yìn òní báyìí táwọn tó gbọ́ nǹkan kan àgbúrò Princess mọ́.
Ẹ̀san wà lóòótọ́ o.
Àwọn tó jágbàlagbà ní òṣèré wọn ti pè ń jókòó bí ọmọlúwàbí ẹni rọ.
Kóòtù sáni.
Alájọ ní bàbá kan mo sì fẹ́ràn sí bàbá yẹn máa ń sọ̀rọ̀ Yorùbá lẹ́nu báyìí.
Ok, ṣé o ṣe bàbá ọlọ́fà náà?
Bàbá ọlọ́fà náà, bàbá yẹn ti kú báyìí.
Wọ́n tó sunkún.
Bàbá yẹn sun ẹkún tó ń bẹ̀ wọ́n.
Wọ́n tó sunkún.
Ǹjẹ́ wọ́n mọ̀ tún mọ ẹkún tágbàlagbà sùn tó ń bẹ̀ yẹn ọmọ kéékèèké?
Ẹ dákun, ẹ má jẹ́ òdi báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kò sí tá a fẹ́ gain.
Bàbá yẹn ò sí láyé mọ́ lónìí báyìí.
Kò sí tá a fẹ́ gain ni.
Tó bá wá yá, tó bá nírìn àjò yín báyìí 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 lórí ẹ wà lẹ́fẹ̀ẹ́ mọ́ lọ sàárè bàbá kan lọ. Mi ìgbà ikú bàbá yẹn ṣe nǹkan fún wọn o, ṣùgbọ́n irú ẹkún tí bàbá yẹn sun gan, Ọlọ́run lè fún irú ẹkún bàbá yẹn bínú sí wọn. Ìyábọ̀ Òjó, Princess, ẹ̀yin náà ṣe nǹkan tó burú jù ní ṣẹ́yìn náà ò ṣe ni. Èmi gbà tí Mohbad kú, ebi Ìyábọ̀ Òjó, ebi olójókòó ti wù mí, olójókòó ti ya Mohbad. Ebi gbogbo ẹsẹ̀ tí wọ́n fẹ́ gbé lọ́tún lọ́sì, wọ́n ló ń kọ́ wọn, ìwọ ló lọ bí wọ́n ti ń ná pósí. Ṣé wọ́n lè gbàdúrà kí nǹkan bẹ́ẹ̀ ṣe ìwọ náà ká ló máa ná pósí fọ́mọ tí ẹ lè lójú ayé ẹ̀ ká máa ṣe fídíò?
Ẹ Ẹ wo ọjọ́ kìíní àná tá a sọ̀rọ̀, nígbà tá a sọ̀rọ̀ Lọ́lí Màmá jò ní, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Lọ́lí Màmá bá fẹ́ ṣe, wọ́n believe pé Ọlọ́run ló ní gbogbo nǹkan. Àìmọye yẹn ló lówó ju Lọ́lí Màmá lọ, ṣùgbọ́n tí wọ́n lè ṣe àánú bí Lọ́lí Màmá ṣe ń ṣe. Àìmọye yẹn ló lówó lọ́jà wọn lọ, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ò lè fi owó wọn help èèyàn bí Lọ́lí Màmá ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì believe pé n ta bá ní tọ́lọ́run ni. Ẹlòmíì dẹ́ believe pé tóun ó fi kú, ó yà ó pè òun kóun yà kú kan yà kóun òun máa kówó yẹn pamọ́ ni, òun ọba wà kú tán kan lọ wú ibi tó ń kó sí. Ẹ rí i pé mentality oníkálukú
ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tá a bá ti ń yọwọ́ pé ta lọ náà kúrò, ẹni yẹn ò mọ nǹkan tó ń sọ. Àǹfààní máa ń wà nínú ká gbà pé Ọlọ́run ló lè ṣe ohun gbogbo.
Irú wa tí Ìyábọ̀ Òjó àti Princess wo rẹ̀ ti sọ yẹn pé ta lọ lọ́hùn.
Àwọn ń challenge ẹni tó ń jẹ́ Ọlọ́run, because ẹni tí ò bá rò bẹ́ẹ̀ ni, tí ẹnìkan bá ṣẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀, tọ́rọ̀ bá fi lè involve páwọn yẹn ti pè jọ torí Ọlọ́run, ẹ gbàgbé ọ̀rọ̀, kí ló fẹ́ gbà ń bẹ́ẹ̀?
Ọlọ́run dẹ́kun sùúrù, sùúrù lọ́lọ́run ní báyìí, ṣùgbọ́n Ọlọ́run jà tó aká tó wá rí ìbínú Ọlọ́run, torí tí ìbínú Ọlọ́run bá dé tán, ta láàrùn kó lọ bí Ọlọ́run.
Ah, ìyẹn ò sábà ní ẹ̀bẹ̀ ní o. Ìdájọ́ tọ́lọ́run ló máa ń le jù.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ní gbogbo ìgbà yẹn, lásìkò ìgbà tí àwọn Princess àti Ìyábọ̀ Òjó tọ́lá fẹ́ kí bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, bàbá Ìjẹ̀ṣà rí i pé àwọn méjì ló ń lé òun, lọ́ fẹ́ kó lọ sẹ́wọ̀n bọ́ tí ìbínú Ọlọ́run bá dé, Olúwa ò ní rẹ́ tó ń bàjá. Ṣé bí òun ti rí pé Ìyábọ̀ àti Princess wọ́n fẹ́ kó lọ sẹ́wọ̀n, òun rí wọn bọ́ tí ìbínú Ọlọ́run bá dé, ilé ayé náà gbogbo àjọ wa o, ẹ wà ní rí ẹ ń tẹ́ máa lọ bẹ̀, torí ẹ ní mọ ibi tí problem yẹn gan ti ń wá.
àti
La fi máa sọ pé gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú pé kí tọmọlàkejì ó bàjẹ́, kí lẹ fẹ́ gbà ń bẹ́ẹ̀?
Torí bí wọ́n bọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ẹ̀dẹ́ alájí káwọn pàrọ̀ tán máa jẹ, wọ́n ti bà ayé bàbá Ìjẹ̀ṣà jẹ́. Ọlọ́run nìkan ló wà lè gbé dìde padà.
Ìyẹn tó bá jẹ́ ti jáde, wọ́n ti rún lárùn.
Wọ́n ti rún lárùn kí, torí wọ́n ti gbà tó yẹ pé àwọn company kan ṣe endorse ẹ̀ ní.
Ẹ rántí, ẹ ti rántí ọ̀rọ̀ yẹn, ó ṣe gba ambassadorial deal kan gbà
Bẹ́ẹ̀ ni, ó jẹ́ di pé wọ́n dẹ̀ terminate contract yẹn. Ǹjẹ́ ṣé ìdùnnú Princess ní àbí ìdùnnú Ìyábọ̀ Òjó? Èmi ò support bàbá Ìjẹ̀ṣà lórí ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, because ẹ̀gbá wa ò rí bóyá ó ṣe àbí kò ṣe, tó ráàrí evidence kan. Ìtàn sọ ni pé kò sí evidence lórí kìíní yẹn, but à ń tẹnu pé tó bá jẹ́ pé lóòótọ́ ló ṣe, ó yẹ kó jìyà ẹ̀ṣẹ̀.
Pé kò sí evidence, Bẹ́ẹ̀ni, ó ti lòdì sófin.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé set up ni,
Bẹ́ẹ̀ni, láti fẹ́ fìyà jẹ.
Ìyẹn náà kò dáa.
Tó bá jẹ́ sọ́tọ̀ láti fìyà jẹ ni, kò sẹ́ni tó lè jẹ́ ṣe irú nǹkan báyẹn gbé. Òwe Yorùbá àgbà kan ni pé ẹ tí wò bá jẹ́nu ọmọ ó jẹ. Aláàjì irọ́ ni, yóò jẹ́nu ọmọ, ọmọ rẹ̀ ní ó jẹ́ ń bẹ̀.
Tí ẹ ti wá rí i pé ayé ti wá yí padà ń sìn.
Yóò jẹ́ ń bẹ̀, ọmọ yóò jẹ́ ń bẹ̀.
N tó fọ́ọ̀nì ni pé ẹni tó dẹ́ṣẹ̀ ló ń jẹ nǹkan
Ló ń jẹ nǹkan ní ìsìn. Yóò jẹ ọmọ, yóò tún jẹ́ ń bẹ̀.
Ayé ìjọ ló jẹ́ pé Ọjà ọmọ àtọ̀ jẹ́ ń bẹ̀, torí pé láyé ìjọ ọmọ nìkan ló máa ń jìyà. Ṣùgbọ́n sìn ẹ́ẹ̀rì pé tó bá ṣe tí ò dáa kó tó lọ.
Yóò jẹ́ ń bẹ̀, ọmọ yóò jẹ́ ń bẹ̀. Ó yẹ kí Princess bí rẹ̀ ò ṣe bí ẹ̀kọ́ kan wọ́n tẹ̀ mọ́ introduce ẹ̀ sínú movie. Ta ló pè sínú movie wọn ní
Kò sí. Látàrí tó dẹ̀ ṣe yẹn, ó máa kún.
Bẹ́ẹ̀ ni. Ah, nígbà tí wọ́n àwọn Jídé Kòsọ́kọ́, àwọn Yínká Quadri, àwọn Ọ̀gá Bello, ìyá Rainbow, àwọn àgbààgbà mú ẹ movie industry.
Torí wá pé tá a bá fi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, àwọn ìyá Tá a bá fi lè bẹ́ẹ̀ sọ tó lóògùn.
Tó lóògbọ̀.
Ok.
Ah, Movie náà sì làwọn fi mọ̀.
Àwa náà ní pè é sí fíìmù.
Kò sí nǹkan kan míì.
Àbí náà ni. Kò sí tó fi mú kálukú náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, movie náà ni àwọn èèyàn fi mọ̀, kò sí nǹkan kan míì. Ṣùgbọ́n wọ́n ti ń pè Ìyábọ̀ Òjó padà sí movie, wọ́n á pè ìwọ. Bí Ìyábọ̀ Òjó ti jẹ́ kó yé wọn pé Princess ló lẹ́jọ́ pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà.
Àbí ojú Ọlọ́run nìkan ló lè tó.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tó fa tìyàbọ̀ Òjó yẹn tó ṣe fún Ìyábọ̀ ó tó fi lóun lè ta lé o, ó tó ta lé kéèyàn lè lọ sẹ́wọ̀n.
Ẹ mọ̀, nínú ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó ńgbà kan ló sọ pé kéèyàn bá ti pass through experience yẹn rí.
Ẹ ṣé Bàbá Ìjẹ̀ṣà wa ló ṣe fún gbà tiẹ̀ ní.
Tí wàá ló ṣe fún wọn ní tó jẹ́ pé ara Bàbá Ìjẹ̀ṣà ló ti wá ń yọ oró, ṣùgbọ́n àmọ́ pé bó pẹ́ bóyá Bàbá Ìjẹ̀ṣà ó jáde. Ojú ló pẹ́ sí tó ọlọ́jọ́ ń kájọ́.
Àmọ́ tó ń dùn àwọn èèyàn ni pé ẹ̀wọ̀n yẹn gùn.
Ogun.
Nígbà bá ti wá darúgbó.
Ẹ ṣùgbọ́n alájà àmọ́ tó lọ́n lè ṣe.
Wẹ́ bẹ́ẹ̀ ni ṣá.
Àmọ́jọba míì tí Ọlọ́run jẹ́ kí ó ṣíjú àánú wo Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n sọ pé kó máa lọlé láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run jẹ́ ká rí ogun, Ọlọ́run jẹ́ ká rí kárìnrìn káràrìn fẹsẹ̀ sí, torí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà bí ẹni tó rà ní fẹsẹ̀ sí ni ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà já sí.
Bí ẹ tó rà ní fèsì sí.
Tó rà ní fẹsẹ̀ sí ni, torí jọ yẹ kí nǹkan kankan dá dúró lé pé kó máa lọ síbẹ̀, nǹkan báyìí ò ní ṣẹlẹ̀.
Kódà kó kàn máa lọ kó já sínú kòtò.
Ṣùgbọ́n látàrí pé ó fọkàn tán àwọn tán pè ká wá.
Wọ́n dẹ̀ set camera, gbogbo wọ́n dẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe tó ṣe fọ́kọ́ mọ́ yẹn? Fọkàn ta ni? Ṣé bó wọn lọ ní kí wọ́n ya ski? Ṣé bó ní wọ́n fi afẹ́bọ́mọ ya skit ni? Àti ẹ ti ta eré lọ́kọ́ máa pè é.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá ya, wọ́n sì ti ń lù, wọ́n ti lọ sùn.
Princess kọ, ó tún sọ pé òun pé ẹnìkan á fix DSTV inú ilé ni. Wọ́n ṣàwárọ̀ pa wọ́n sọ tó wọ̀n, ṣùgbọ́n gbogbo èyí Ọlọ́run.
Ó yọ lọ ṣá, àmọ́ lábẹ́ bí ti wulẹ̀.
Kí Ìyábọ̀ Òjó má gbàgbé pé òun náà bímọ o, pé bó bá ṣe rere ó jẹ́ ń bẹ̀ o, ọmọ ó jẹ́ ń bẹ̀, bó bá lè ṣe búburú náà ni yóò jẹ́ ń bẹ̀, ọmọ náà ó jẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n ká má ṣe nǹkan tó fi máa da ìrìn àjò àwọn ọmọ rú.
Kìíní yẹn ṣe kókó gan o.
Ká má ṣe nǹkan tó fi máa da ìrìn àjò àwọn ọmọ rú. Kí wọ́n jẹ́ padà sórí ọ̀rọ̀ àwọn blogger wa tó ní ẹ̀ ló jẹ mí lógún jọ Aláàjì. Ká má máa mislead àwọn èèyàn mọ́. Adẹ̀wé pé tá a bá sọ sọ sọ́dọ̀ la ẹ̀ tún rí ní sinmi lóyún tó gbọ́ àwọn blogger ò ṣe tó wù wọ́n bẹ́ẹ̀. Ọ̀rọ̀ bàbá Mohbad níbi tá a bá dé lónìí, àwọn blogger tó gbà láàyè ní láìfún wọn lọ́jọ́ kọ̀rọ̀ rí rádaràdá bá Aláàjì.
Blogger.
Àwọn bloggers bàbá Mohbad gbà láàyè ní láìfún wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà jẹ́ pé blogger àwa gan nígbà tá a mọ̀ tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ǹjẹ́ ṣáà control bàbá Mohbad ni?
Ẹ rí pé a kì í pè wọ́n gbà yẹn.
A kì í pè wọ́n.
Àwọn ò pè wọ́n.
Àwọn bloggers wọn control bàbá Mohbad. Àwọn bloggers wọn ní upper room bàbá Mohbad.
Ẹ̀dùn kí la fẹ́ control gbà tá a láníyàn pé a fẹ́ kọ́ àwọn ní pé báwo la ṣe máa rí justice.
Àwọn Ní tí ó yẹ kó ṣẹlẹ̀, wọ́n á gbé jáde.
Ẹ rí pé tí ò bá jẹ́ pé ọ̀rọ̀ tó bá ti kàn rán gìdá tán, òun la máa ń tó pè wọ́n pé bàbá ó lè yà tó oṣù 4.
Bẹ́ẹ̀ni.
Kí la fẹ́ control wọn fún?
So àwọn bloggers ó ní ipa tó ń kó nínú life àwọn tó dẹ̀ fi ń mislead life àwọn èèyàn, tó fi ń bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Àmọ́ bí tí program bá ń ṣe lónìí tó máa dé, tí tó bá máa dọ́dọ̀ àwọn ìjọba wa gan ni, káwọn ìjọba wà kan ṣe sọ́rọ̀ àwọn bloggers tó ń gbé news káàkiri.
Pàápàá àwọn tó ń gbègbè
Kán fi òfin lélẹ̀ àwọn tó ń gbégbé kúgbè káàkiri. Kán fi òfin lélẹ̀ ipe ẹni news táwọn bá rí, page táwọn bá ti rí, àwọn máa sanction ẹ̀. Kán fi òfin lélẹ̀, torí àìjẹ́ bẹ́ẹ̀ àwọn kan tí ó máa borúkọ Nàìjíríà jẹ́ náà lélẹ̀. Kò sí ìlú títí nǹkan burúkú ò ti ṣẹlẹ̀. Mo ṣe lo àpẹẹrẹ ìlú tá a wà yìí.
Kò sí ìlú tí ìlú kan burúkú ti ṣẹlẹ̀ o. Àìmọye.
Ó nígbà kan ní Kàṣọ Àlàjì, ó ti pẹ́, ó ti tó ọdún díẹ̀ tán ní tọ́pọ̀ ọmọ àwọn Nàìjíríà kan pé àwọn náà pamọ́ kékeré kan sínú uncompleted building, ṣùgbọ́n Ọlọ́run ló ní kí ìyá kan rí ọmọ yẹn àti àwọn tó ṣiṣẹ́ yẹn, nípa àwọn ọmọ Ghana ló ṣiṣẹ́ yẹn.
Bí bẹ́ẹ̀ kọ́, Nàìjíríà wọn bá gbé lé lórí.
Wọ́n ti gbé láwọn yẹn lórí, àwọn Nàìjíríà náà ti parọ́ mẹ́pà wọn ní, torí pé wọ́n ń gbé tòsí ilé yẹn, àṣé wọn mọ nǹkan kan.
Ṣe é pé ẹni báyìí.
Àṣírí àwọn boys yẹn tú, òun ni àti wọ́n tú tó fi dọ́dọ̀ woman tó ti di pastor nísìn, obìnrin tó ṣe abala tó ti di pastor nísìn, tó bí wọ́n fi sọ pé àwọn ọkùnrin báyìí báyìí wọ́n làwọn fẹ́ ṣiṣẹ́ owó lò ní pé ká lọ wá ọmọ tó máa lù wá. Ó náà ṣe lọ pa ọmọ kékeré yẹn. Wọ́n á pa ọmọ yẹn tán sínú uncompleted building, àwọn Nàìjíríà náà wọ́n á ń darí lórí. Tí bá ṣe pa wàhálà Accra tá a gbọ́ news yẹn, news yẹn ò jáde lórí social media kankan.
Yàtọ̀ fún tó wà nù Accra.
Àwọn táwọn náà Accra tá a fi ti gbọ́ kò jáde nu news gan.
Bọ̀ tó wá jẹ́ blogger Nàìjíríà ni, a ti máa gbé, a ti máa gé kiri, ìwà ṣẹlẹ̀ Nàìjíríà báyìí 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 ló fẹ́ máa àwọn ọmọ Ghana, wọ́n máa rí gbogbo nǹkan tó bá ní lórí social media pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, Nàìjíríà ilé, Nàìjíríà tán.
Àwọn òkú débẹ̀.
Wọ́n àdé gbogbo ẹni tó ń rí tó ń gbọ́ ni, ṣùgbọ́n nínú tàwọn ń bí gbogbo tó ń ṣẹlẹ̀, àwọn ń fi pamọ́ ni. Àìmọye àwọn ọmọkùnrin ọ̀dọ́ wọn ń bí táwọn náà ń ṣe ṣòwò tí wọ́n ń pààyàn dànù, gbogbo ẹ̀ là ń fetí gbọ́ níbí. Kọ́lọ́mọjà aláàánú fèsì sí ni, ṣùgbọ́n mélòó blogger wọn ló ń gbé jáde? Kò sí. Nísìnyí mélòó ló ń gbé jáde? Kò sí, torí pé ìjọba wọn lófin lórí wọn ni. Bẹ́ẹ̀ ló ṣe kí Nàìjíríà náà, kí ìjọba àpapọ̀ àtijọba àwọn ìpínlẹ̀ pátápátá ká lófin lórí àwọn tó ń gbé news irọ́ káàkiri, ní news ẹlẹ́jẹ̀ kiri, láti má máa mislead àwọn èèyàn mọ́. Wọ́n ṣàlófin Nàìjíríà tí ẹnìkan bá kọrí kan tí ò da àbí against ìjọba, wọ́n máa bá ní Nàìjíríà. Kí ló tó wọ́n lè fi òfin yẹn náà máa tó ń gbé news ẹlẹ́jẹ̀ káàkiri?
Ẹ dákun, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà lórí ètò lọ́wọ́lọ́wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tá a gbé wa, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, Bàbá Ìjẹ̀ṣà, Princess àtọ̀pọ̀lọpọ̀ blogger àti pé ìgbèkúgbè wọn fi ń ba nǹkan jẹ́. Níta yẹrí wò lórí ètò nìyẹn o, níta gbé yẹ̀ wò.
Mo ti ẹ̀ gbọ́dọ̀ bí lánàá tí wọ́n sọ pé àyẹ̀wò Fábíyà kí ọkọ oríire wọn ló ṣiṣẹ́ jù tó fi Bàbá Ìjẹ̀ṣà ẹ̀ dẹ̀ mislead àwọn èèyàn.
àti ṣojú òpó lè wáyé. Iṣẹ́ wo? Ṣé wo?
Wọ́n kí Yomi Fábíyì pé okú iṣẹ́ pa, ó ti yọ Yomi Fábíyì, ó ti yọ Bàbá Ìjẹ̀ṣà. Á ti ráwọn ọ̀dọ́ tí wọ́n á rí pé wọ́n kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n àìmọye àwọn ìyá arúgbó wa tó yẹ kó bá ti wò báyìí, wọ́n ti gbàgbọ́ pé òótọ́ ló ṣẹlẹ̀, kó sì ṣẹlẹ̀.
Àwọn ti gbàgbọ́ tí wọ́n Àìmọye ọ̀dọ́ gan ni ó tiẹ̀ believe.
Kó dé ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ ń gbé gòkúgbè, inú tàwọn ń dùn pé àwọn ní views, àwọn ní followers. Meanwhile, ẹ̀ mislead ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìjọba ìpínlẹ̀ Nàìjíríà, wọ́n ní nǹkan tó pọ̀ láti ṣe, pàápàá jùlọ lórí social media wa. Ṣebí Ghana lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìjọba ti ń sọ pé àwọn fẹ́ ban TikTok. Òní wọ́n ṣe ń fà lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Ghana.
Àbí ńgbà bá dẹ̀ bá dẹ̀ pátápátá, gbogbo àwọn tó ń lo ibójú wọn máa wálẹ̀.
Ojú wọn máa wálẹ̀. Wọ́n náà fẹ́ ban TikTok ní Ghana, torí tẹ́ bá tẹ̀ wò TikTok ní Ghana, ìranù ló pọ̀ mẹ́ta ń ṣe, ó ń ba yé ọ̀dọ́ jẹ́, ìgbékúgbé náà ń gbé sórí TikTok wọn. Sọ wọn pé Ghana ní power lórí àwọn social media wọn, ṣùgbọ́n àwa Nàìjíríà, àìkàkún, àìká social media kún. Wọ́n ti nígbà kan tí President Bola Ahmed Tinubu tó sọ wípé àwọn ò tiẹ̀ ní wo social media mọ́.
Tó rọ́ mọ̀ pé táwọn fi ti gbọ́n
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kán gbófin jáde ni, ó yẹ kán gbófin jáde ni pé any page tó bá ti gbé ayédèrú news jáde, kán fòfin gbé e. Bóyá ìyẹn máa jẹ́ káwọn èèyàn kan sí tight tàbí kan serious.
Tó ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà lọ̀rọ̀ yíyọ tí wọ́n sọ pé wọ́n ti yọ Bàbá Ìjẹ̀ṣà nínú ẹ̀wọ̀n, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ti yọ. Ìlérí tí Ìyábọ̀ Òjó ṣe ń gbà yẹn, ó sì tún wà lórí ẹ̀. Ó tún sọ pé tí wọ́n bá yọ gan, àwọn tó máa tún re-arrest. Àmọ́ nǹkan tó fà á tí ẹ̀ṣẹ̀ náà tó fi le tó bẹ́ẹ̀, òun la ṣe ní kókó ọ̀rọ̀ tá a fẹ́ kẹ́ bá wa dá sí pẹ̀lú òye tí Ọlọ́run fún yín. Òun náà ní lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ní wọ́n yọ, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n yọ. Kí lẹ ní sọ nípa àwọn tó máa ń gbé fake news jáde nípa èèyàn? Kí lẹ ní sọ nípa àwọn tó sọ pé dandan lá Ìyábọ̀ Òjó àti Princess tán ní dandan lá àwọn ò ní gbà kó jáde sẹ́ẹ̀? Kí ni nǹkan tẹ́ ní sọ nípa irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ìta àgbéyẹ̀wò lórí ètò ọlọ́sàn yìí kò ju bẹ́ẹ̀ náà lọ. Mo gbádùn yà yìí bọ̀ àti sójú òpó lẹ́yìn ara lẹ̀.
Èmi ò mi kì í ṣe lọ́ọ̀yà bìtẹ̀, kì í ṣe SAN. Mo fẹ́ mọ̀ bóyá bí Bàbá Ìjẹ̀ṣà ṣe wà ní ọgbà ẹ̀wọ̀n, ṣé wọ́n lè pé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ni?
Wọ́n ti wà lẹ́nu ẹ̀, wọ́n náà wà ń bẹ̀, wọ́n náà pè, ṣùgbọ́n kókó bẹ́ẹ̀ náà ni pé ẹjọ́ òkè ya àti pé tí ẹ bá fẹ́ fìyà jẹ kò nǹkan ni yóò máa wọlé ni.
fìyà jẹ Torí tèmi rí bẹ́ẹ̀ ni pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n wà lábẹ́lẹ̀ tí wọ́n ń support Ìyábọ̀ Òjó tó wà nínú ìjọba.
Ọlọ́run nìkan ló mọ̀rọ̀ àwọn èèyàn yẹn.
Tó wà nínú ìjọba, torí tí ò bá rí bẹ́ẹ̀, Ìyábọ̀ Òjó ni wọ́n ní confidence wípé tó bá tiẹ̀ wá release ẹ̀, àwọn tó máa re-arrest ẹ̀.
Ẹ gbọ́ tí mo níta ló wá gbọ́.
So Ìyábọ̀ Òjó fẹ́ fi yé wa pé àwọn tó bá release ẹ̀ yẹn, òun tún lágbára jù wọ́n lọ nìyẹn. Tó bá tiẹ̀ wá lágbára jù wọ́n lọ, ṣó lágbára tó lọ́run ni?
Àbí.
Ọlọ́run lọ́ba tó dẹ̀dà, Tó dẹ̀ wù náà ni tá tún mẹ́mí ẹ̀dá ló ń gbà tó wù. Torí ká má gbàgbé ohun tó ṣẹlẹ̀ nígbà ayé Abacha, tọ́pọ̀lọpọ̀ ti believe pé wọ́n ti dájọ́ ikú fáwọn Ọbásanjọ́, tó ti ń ka ọjọ́, ṣùgbọ́n àtọ́lọ́hún ó ná agbára ẹ̀.
Ó náwó agbára o.
Ó ná agbára, ó mú Abacha lọ. Nígbà tó mú Abacha lọ, orílẹ̀-èdè Nàìjíríà dàbí pé à ń celebrate ọdún ni.
Bẹ́ẹ̀ ni.
Torí bí kò yá àwọn èèyàn, irú ẹ̀ ló yẹ káwọn Ìyábọ̀ Òjó àti Princess, ẹ mọ̀ tẹ̀jẹ̀ dárúkọ Princess, because Princess kò tiẹ̀ Ẹ̀mi ò sẹ̀rí, mi ò kò exist mọ́ lójú tèmi, Aláàjì.
Ká tiẹ̀ fọwọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Kí Ìyábọ̀ Òjó.
Ẹ Gan ni game planner.
Òun ni game planner, ṣùgbọ́n kò exist mọ́. Ǹjẹ́ ṣàmúlò tó ti ṣẹ̀ tá a gbúrò ẹ̀ mọ́? Inú movie ló ti ń jẹ tó ti ń exist, àgbúrò ẹ̀ mọ́. Kì í ṣe pé o ti ní part, o ti ní kankan ipa kan tó ti kó, tó ti make owó nínú movie pé àwọn náà ti wà òkè báyìí. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ ṣàbẹ̀ fúnfún promise pé ẹ bá tèèyàn jẹ́ bẹ́ẹ̀ ni.
Tó ojú òpó yẹn ń dàkú fẹ́ máa fail, a jẹ́ pé ẹ jẹ́ ká ló bá gbáradì fún abala kejì lórí ètò. Ojú òpó yẹn fẹ́, network yẹn ń fluctuate bákan bákan, so ráì pé call yẹn ń wọlé ṣùgbọ́n ó tún padà. Ẹ jẹ́ àdá Dubai for now. Tó bá di lábala kejì, á mọ̀ padà sí ojú òpó lẹ̀. Tó ẹ jẹ́ àdágbére ayé gbẹ̀ngbẹ̀.
Ká tó máa dágbére.
Ẹlẹ́bùn fáwọn èèyàn.
Ìyábọ̀ Òjó, ìyá ìyàwó tuntun, Princess, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run, nítorí pé news tó jáde lánàá látọ̀dọ̀ tí wọ́n ń bè, 100% fake news ni. Tó bá ti wá lọ jẹ́ pé lóòótọ́ ni ó ti wá rí bẹ́ẹ̀, so ìwà tí Ìyábọ̀ Òjó padà wù náà ló ti ń sọ yẹn pé tó bá ti wá jáde, òun ò tún rí arrest ẹ̀. Ṣùgbọ́n tó lọ́n bá sọ pásìkò tó tí ó jáde, kò sẹ́ni tó lè dàṣọ Ọlọ́run dúró o, kò sẹ́ni tó lè dàṣọ Ọlọ́run dúró. Kí Princess àti Ìyábọ̀ Òjó káwọn náà rọjò ọ̀la o, káwọn náà mọ̀ pé àwọn bímọ, ká sì mọ̀ pé ìyẹn 20 ọdún ó sì ń gbóná, ó máa ń gbóná tó sì máa ń jóni lọ́wọ́. Apá bíi lámọ̀ ẹ̀dá parí ti apá kìíní ti torí ìṣe akí gbogbo wa o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ máa wò lórí YouTube, akẹ́yìn náà pé ẹ ṣé o, torí àlàyé tẹ́ máa tẹ̀tẹ̀ sórí YouTube, tí máa tẹ̀ ń ka comment bá, inú mi máa ń dùn ní ẹgbẹ́ tí máa tó ẹ̀sìn láǹfààní tó lè wò lọ wo YouTube wa, tó sì comment, tó sì tún bu wa, inú mi máa ń dùn ní pé wọ́n ti ẹ̀ láǹfààní wọ́n tún wo ẹgbẹ́ ẹ ṣeun o.
Ẹgbẹ́ tó wò tó tún bú yẹn.
Tó tún bú yẹn.
Ó sì tún nífẹ̀ẹ́ yẹn náà.
Ó tún nífẹ̀ẹ́ náà ni pé
torí kò yẹ ká wò mọ́. Ẹgbẹ́ tó tó fi wò.
àti kí wọ́n pé Tó tún bú wa, ẹ ṣeun o. Ẹ pátápátá, àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, àtẹ̀yìn tẹ̀ padà wò lórí YouTube channel, a kì í pé ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí QH Radio. Ọlọ́ọ̀bá kò dẹ̀ pa náà fẹ́ àárín wọn kó tó gbà àtijọ́ wọn pàdé ní abẹ́rẹ́ lẹ́ẹ̀kejì ẹ kó tó di pa àtúmọ̀ padà dé o, bí Aláàjì ṣe máa ń sọ orin lọ́lọ́kùn òjọ̀ kan ẹ yóò mọ̀ lọ lórí afẹ́fẹ́.
Àmín. Ṣùgbọ́n àní pẹ́ dé, ẹ mọ́ rìn jìnnà o.
Ẹ mọ́ rìn jìnnà o.
À ń padà bọ̀ lábala kejì o.
Ẹ à ń bọ̀, ẹ ṣeun, ire o.
Eré gbẹ̀ngbẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Ṣáni o fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.